Ẹ wò ó, lórí ọ̀rọ̀ Wùnmí, ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tuntun bá ibòmíì yọ o. In fact, wọ́n ti ń béèrè pé ta ló jókòó sórí bẹ́ẹ̀dì ẹ̀, pé ìyá Mohbad gan sọ pé arákùnrin yìí kò ṣe kí ni, kò like òun tóun bá ti ń wá síbẹ̀ yẹn. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ọ.
Ayan, ẹ jẹ́ analyse Ayan, ẹ jẹ́ analyse Ayan. Ìyá Mohbad ó sọ ní interview ẹ̀ kan, ó lóun máa ń rí ọmọkùnrin kan nínú yàrá Wùnmí, pé bọ́ yẹn ó máa ń fojú burúkú wo òun, pé kódà kò kí kí òun. Tó bá dẹ̀ wọ yàrá Wùnmí, ó ló máa ń jókòó sórí bẹ́ẹ̀dì Wùnmí. Ó ní so ó lóun á sọ fún Wùnmí pé báwo ni bọ̀bọ́ yìí ṣe jẹ́? Ó ní ọ̀rẹ́ Mohbad náà ni. Ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe Ayan nìkan ló ń wọ ilé Mohbad. Ó ṣe jẹ́ Ayan nìkan ló ń jókòó sórí bẹ́ẹ̀dì Wùnmí? Now, ń ṣe tí ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀, òun àtàyàn náà jọ ń ṣe conversation. Ìgbà tí wọ́n fẹ́ pa Mohbad, tó sọ pé Ayan wà ń bẹ̀ o, síwá ìwọ náà wà ń bẹ̀ o, ah ah, ohun mi yọ ń bẹ̀.
Yes na ó.
Ìgbà yẹn Wùnmí ò pariwo síta o.
Yes.
Wùnmí ò pariwo síta o. Wùnmí ò pariwo àgbọ̀ngbà yẹn o. Kò sọ pé òun tọ́jú ẹ̀, kò sọ pé òun lọ pọlọ́pàá, kò sọ pé òun gbé lọ hospital o.
Wọ́n dẹ̀ fún ní poison lọ́jọ́ yẹn o.
So if those enemy were with Mohbad, Wunmi collide with them nìyẹn. That is evidence tí mò ń sọ. Wunmi gbàbọ̀dé ń bẹ̀ yẹn fún Mohbad.
Yeah,
Ṣé ń get mi? Now, ńṣe tí Mohbad tún kú náà, tẹ́ bá wo ojú ọmọ yẹn gangan, ìyẹn ọmọ ẹ̀ yẹn, ẹ wo Ayan, ojú Ayan nísìn, ṣé wọn ò jọra?
Èmi ò jẹ́ kí n fáwọn bá yẹn complain pé àwọn kan bá yẹn ò jẹ́ kán.
So ṣe rí tí ó not until our police, ṣe rí ọ̀rọ̀ yìí, not until our police and the justice, I mean àwọn ìjọba, àwọn ìjọ, I'm talking of real court, real court, they stand níbi tó yẹ kán wà ẹ́, àwọn náà lè tú gbogbo ọ̀rọ̀ yìí, because evidence ó ti scatter káàkiri.
Ẹ nà.
Most people, àwọn èèyàn tó wà pẹ̀lú Wùnmí, tó bá rí i pé wọ́n mú Wùnmí, lot of people will still split beans. Ọ̀rọ̀ sì máa jáde. Àìmú Wùnmí ló fà á everybody sì dákẹ́ pé ẹni tó tẹ̀ ṣe nǹkan gan wọ́n filẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ náà sọ sọ sọ, ó ní rè nílé wọn kan, ó lẹ́jẹ̀ ń rùn. Bàbá ọmọdé bọ́ ọmọ ẹ̀ lábẹ́ staircase, ọmọ kú, ó sọ nǹkan tó ṣẹlẹ̀, ó ní kán lọ ro. Ìwọ tó wà nínú ilé pẹ̀lú ẹ̀ 24 hours, ẹjọ́ lọ́tẹ́jọ́ dé, ó give account up to today. Ó wá ní rírò yẹn ló fẹ́ fún wa ní answer. So ṣé ìjọba ń bẹ̀rù Wùnmí ni débi pé wọ́n ná millions of naira to go and do toxicology lamẹ́ríkà, still náà inconclusive náà bá bọ̀, yet wọ́n sì fi gẹ́ yìí náà sílẹ̀? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Kí Kí ẹgbẹ́ Wùmí máa mọ̀ pé ṣe ni wọ́n ró òkú, kí ló mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́gbẹ́ yẹn, lẹ́gbẹ́ yẹn.
Ìjọba gangan ló ń ṣe wá. Tí màá yẹn bá dẹ̀ ro, tí màá yẹn bá ro ọmọ yẹn gbà yẹn tó gbé lọ ilé kínní, Wùnmí náà ló máa tún màá yẹn fó.
Ó ní
Access ẹ̀ pa ni.
Ṣé mo lè sọ̀rọ̀ ya Biot àti Fáfúnláyọ̀?
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́
Ṣé rí tí bàbá yẹn bá gbé ọmọ yẹn, tí bàbá yẹn bá gbé ọmọ yẹn tán láwọn ń lọ ro, kí bàbá yẹn tó gbé ọmọ yẹn kọjá wherever ibi tán wà, wọ́n máa arrest bàbá yẹn, wọ́n á lè sọ pé bàbá yẹn ló pa ọmọ yẹn.
Òtítọ́ ni Ifá.
Wọ́n máa yí gbogbo ẹ̀ lé bàbá yẹn lórí ni. And ṣe rí pé ó ló ń sùn yẹn, ó ló ń sùn yẹn, ó ń drug ẹ̀, ó ń fún ní drug, ó ń fún ní drug, ó ń fún ní drug díẹ̀díẹ̀. There was a time mo ti sọ lórí kíní Papriano rí, there's one movie kan tí a wò bíbá, àwọn èèyàn gan jẹ́rìí ní abẹ́ bíi àwọn crime kíní yẹn ni, real kíní ni o. According to the movie, àwọn parents ṣe mọ̀, it was a documentary. So àwọn parents lady yẹn ní owó burúkú. So ńgbà tí àwọn parents yẹn máa kú, gbogbo yacht yẹn àti gbogbo everything, gbogbo property lady yẹn lọ́wọ́ ilẹ̀ fún. Ẹ jẹ́ mọ̀ pé ọkọ ẹ̀ dẹ̀ ó dẹ̀ ń drug ẹ̀ díẹ̀ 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 díẹ̀, ó dẹ̀ rọra ń fi, tó bá ti fún baby yẹn drug, ọmọ yẹn ó máa sùn ní straight. Ó dẹ̀ rọra knock it out.
Mummy Phoenix the music, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré ṣe iṣẹ́, ó máa tó bí 12 sí 1 kí n tó lè padà jọ yín, ẹ jọ̀ọ́.
Okay. Ẹ má bínú pé mo interrupt.
Okay ma.
So ó ṣá wọ́n drug ẹ̀ títí títí tí nǹkan tí lady yẹn ń ṣe fún Mohbad nìyẹn. Ó ń fún ní kinní, whatever tó ń fún yẹn, ó ń fún díẹ̀díẹ̀, kinní yẹn dẹ̀ ń pa ọmọ yẹn díẹ̀díẹ̀, ó ń pa díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀ títí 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 tí tó fi accomplish gbogbo kinní ẹ̀. But nǹkan tèmi máa ń mọ̀ tí mo máa ń sọ káàkiri ni pé, ah, àti gbàdúrà àti wọ́n ti ṣètùtù, wọ́n ti, mo rántí ìgbà tí kinní iṣẹ́ bẹ̀rẹ̀, àwọn kan wọ́n bọ̀ ògùn ní side Èkìtì lọ́hùn, wọ́n kó ògùn sílẹ̀, wọ́n bọ, wọ́n ṣe kinní. Ẹ jọ̀ọ́, ìjọ kan kọ́ ni olúwéré ń pa ni. Ṣe rí nígbà tí ìdájọ́ Wùnmí bá máa dé, àwọn tí wọn ò mọ̀, mo mọ̀ pé ẹ lè sọ wípé ṣe rí kinní yẹn tí mi ò, like I always say, tell everybody, I'm not a social media person like that. Facebook mi ò fi bẹ́ẹ̀ lọ. Tí mo wá déyàn tó ń jókòó sí orí, mo ń take care patient lọ́wọ́ ń sìn, mo wà lórí TikTok. I'm not that kind of person. Mi ò, mo ò ṣóye yín torí ti Mohbad, and látìgbà tí mo ti ṣí TikTok yìí àti get out of it, mi ò lè, kò lè bí tí n bá lọ fún bá take a break for 2 days báyìí, ọkàn mi ò ní balẹ̀, máa máa rò pé kí ló ń ṣẹlẹ̀. Ó gbomijé lójú mi, ó gba omijé, ó gba ẹkún, ó gba oorun. There was a time tó jẹ́ pé orí ń fọ́ mi continuously nítorí àìsàn. Mo ṣẹ̀ṣẹ̀ ní láti máa lo Benadryl láti lè máa sùn. Ẹ jọ̀ọ́, kó jẹ́ Benadryl lásán lèèyàn ń fún èèyàn mu. Ẹ jọ̀ọ́, Benadryl, oògùn oorun ní níbí ìbá mi mọ nǹkan tó ń pè ní Nàìjíríà, oògùn oorun ní ṣá. Ó wà fún itching àti itching náà ni èèyàn lè lò fún itching, èèyàn dẹ̀ lè fi tún sùn náà. Tẹ́ bá lò yẹn gan lásán pẹ́rẹ́ báyìí, olúwa máa sùn, ó máa wà knocked out ni. Imagine kéèyàn máa fúnyàn ní nǹkan tó nírú substance báyẹn nínú, kẹ́ni yẹn máa kó máa kó later, kíní yẹn máa fún ẹni yẹn ní respiratory problem, ó lè fún ní heart attack, ó lè pa ní anytime. Even gan téèyàn bá lo kíní yẹn gan, ẹlòmíì tẹ́ni yẹn bá ti sùn, wọ́n máa máa nà díẹ̀ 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 díẹ̀, wọ́n máa máa inject ẹ̀, máa fún láwọn nǹkan tó máa máa fún. Èmi mọ̀ wípé ní agbára Ọlọ́run, ní agbára Adẹ́dà, ní agbára ṣẹ̀dá, lágbára orígun mẹ́rẹ̀ẹ̀rin, lágbára ẹlẹ́dàá tó dá Mohbad, mi tiẹ̀ fẹ́ sọ pé lágbára ẹlẹ́dàá bàbá ẹ̀, mi ìfẹ́ ní lágbára ẹlẹ́dàá ìyá ẹ̀, àmọ́ lágbára ẹni tó ṣolókùnfà ọmọdé yìí wá sí ayé, tó jẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ gba ẹ̀mí ọmọlàkejì ẹ̀. Ṣó ti yé yín? Ah, Mohbad máa jà, ó dẹ̀ máa béèrè fún ìdájọ́. Wùnmí máa jìyà ẹ̀, àdàbí àfi tó bá yẹ pé kò lọ́wọ́ nù kò Mohbad, nítorí pé láì mọ Mohbad, ẹni tó pa yẹn kò ń ṣọmọ lásán, because I don't know yẹn. Wo gbogbo wa, gbogbo wa pátápátá ṣáwá jẹ́ pé àníṣe níbi iṣẹ́ mo wà ń sìn, patient wà níwájú mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tí wọ́n bá tí tó bá rí pé mo wà, and I have a camera here tó monitor picture, wọ́n bá rí, I can get fired, but nítorí ọmọdé yìí, I don't care. I always like to come on the phone. Wùnmí máa jìyà ẹ̀. Gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀ pátápátá, ní agbára Ọlọ́run, lágbára Adẹ́dà, lágbára orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, wọ́n máa jìyà wọn. Nǹkan tí mo ṣe ń wá sórí TikTok lójoojúmọ́ ni wípé mo fẹ́ mọ̀ ìgbà tí ìdájọ́ ẹ̀ máa dé. Ìdájọ́ ẹ̀ máa dé, ìdájọ́ ẹ̀ máa dé. Ẹ ṣáà yẹ ká máa wòran bọ̀. Á jìyà. Ẹni tí ò mọ̀ gan wá bá kẹ́dùn. Àdàbí àfi tó bá pé kò lọ́wọ́ nínú ikú Mohbad nìkan ló kù.
Gbogbo evidence sọ̀rọ̀ wù wọ́n ni pé wù wọ́n lẹ́ bá wo face ẹ̀ lọ́jọ́ tó sin Mohbad, ó faṣọ bójú ni. Thank God to the camera, ojú ẹ̀ wú ni. Ẹ ṣe jẹ́ kí adájọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé nígbà tó lọ sí show pẹ̀lú Mohbad, kọ́ dẹ̀ béèrè lọ́wọ́ Prime Boy náà, "Is your face was like this?" And he no. If no, now òru mọ́jú ọjọ́ yẹn àti Monday àti Tuesday tójú ẹ̀ wá rí báyìí, what happened to you?
Tádájọ́ bá lè béèrè ní ọwọ́ ẹ̀, tó bá ṣe mẹ́mẹ́, wọ́n á dig in. Òun dẹ̀ ló wà pẹ̀lú bọ̀bọ́ yìí 24 hours, even tó fi kú. Gbogbo àtọ́ tún sọ pé Mohbad ti kú, she was with them. Then ó wá ń ṣòpò love. Bọ́bọ́ yìí sọ, ó kọ ní orin, ó ní kó love òun ní ayé, kó má love òun tó ń bá lọ. Wùnmí ò love Mohbad ìgbà tó wà láyé. Ìgbà tó kú ló ń sọ pé ọkọ ẹ̀ àárọ̀, ọkọ ẹ̀ tó jọ̀wọ̀, ó fẹ́ kọ̀wọ̀, ó fẹ́ kí ló dé? Ta ló fẹ́ fi nù? Àwa mọ̀ jẹ́, àwa la bí sáyè, àwa la bí sáyè. Tá a bá ju ìyá tó bí lọ gan pàápàá lọ́mọ, àìmọye èèyàn kẹ́ tó ju ìyá ẹ̀ tó bí lọ lọ́mọ ní kò fẹ́ kó ń wọ court. Tó bá dé court, àṣírí wọn ẹ̀, àṣírí ẹ̀ máa tú, because kì í ṣe adájọ́ kan ló máa question ẹ̀. Now, tó bá pọ̀ love ọkọ ẹ̀, ó mú oògùn, ó náwó sẹ́yìn, kámẹ́rà yẹn pick ẹ̀. In fact, àwọn ọmọ tó ṣiṣẹ́ yẹn, wọn ò ní kú fáwọn òbí wọn.
Àmì Ọlọ́run.
Ọlọ́run á wò wọ́n. Ó jù sínú ó sí ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún sọ pé wọ́n fẹ́ ṣí sàárè yẹn. Ṣé ń gbọ́ mi? Níbí bẹ́ẹ̀ wọ́n ní ẹ jẹ́ ká tún ṣí. Ara ẹ sáré gbọ̀n ibi tí ó ti ṣí ojú nìyẹn o. Ẹ gbọ́ mi, ibi tí àyà ẹ ti já nìyẹn, tó ṣí ojú scarf ẹ̀ yẹn, kò mọ̀ gbà tí kinní yẹn ṣí mọ́, because ẹ̀rù ti bà á. Ó ti wà carried away. Ó ní ẹ̀mí ṣí, ẹ̀mí ṣí, ara ẹ̀ ń gbọ̀n. Dàróṣà ń wò ó, gbogbo ẹ̀ la rí, àṣà mọ̀ wọ́n rí orí platform náà ni. Àwọn tó ń tẹ̀lé sọ pé kò sí evidence. Tó o bá sí evidence, kí ló máa mú tó parọ́ tó lọ lé ìyá ọkọ ẹ̀, tó dẹ̀ débẹ̀, tó rí ọkọ ẹ̀ tó tì síta, tó lọ mú fóònù ọkọ ẹ̀? If there is no evidence. Gbogbo yẹn, she is the suspect and she is a witness. Ṣẹ́ni tíjọba bá lè help wa, wọ́n arrest Wùnmí bọ́n ṣe arrest Diddy ní Amẹ́ríkà, wọ́n ṣàpá.
Bẹ́ẹ̀ni.
Ṣe bó ìwà ń bẹ̀, wọ́n kàn isolate ẹ̀ ni, wọ́n dẹ̀ jẹ́ kó máa sọ nǹkan tó mọ̀, àwọn dẹ̀ ń carry investigation lọ. That is how Nigeria should have portrayed us. That is what I want Nigerian to do. That is just what the only key to the door to justice. The only key to open this door. Àwọn nǹkan tí mo sọ yìí ni. Let ìjọba arrest wọn. Let them isolate her and start fresh investigations. Already, ikú ni kú jẹ́. This guy has gone. Those 15 people again, àwọn ni secondary suspect. She is primary suspect. The secondary suspect among those 15, tó bá ti isolate Wùnmí, because wọ́n máa bẹ̀rù Wùnmí. Tó bá mú àwọn 15 yẹn, out of those 15, a máa rí márùn-ún. In fact, tó máa sọ òtítọ́ fún wa.
Ó máa sọ̀rọ̀.
Truth justice yìí, ká máa ní Yomi Fabiyi, iṣẹ́ ló ṣe, ọpọlọ ló lò tó lè think back to that place. A mọ̀ pé lóòótọ́, how can you say you love your wife, you love your husband, ó kú, ó dẹ̀ destroy camera? Is that love? Is that love? She is guilty. She is guilty. There is blood in her hand. Ó tún ṣe yẹn tán, before your father in-law knows, before your family husband knows, àwọn èèyàn ti wọnú ilé ẹ, ó wá ń gba kámẹ́rà àwọn, fóònù wọn, ò ń seize ẹ̀ torí kán má lè ya picture. Kí ló kọ̀ sẹ̀? What is she hiding? What is she hiding?
A lot.
Now again, because àwọn evidence pọ̀ gan, mo fẹ́ máa fàyọ̀ mà.
Ẹ sáré bákọ̀rọ̀ yín yọ̀pù pẹ̀lú ọkàn wọn kẹ́ tó continue wọn.
Ní ibẹ̀ yẹn, kí ló ń hide? Ó ló love ẹ̀ kó tó kú, lẹ́yìn tó kú, gbogbo action mi Tóun gan ju fídíò síta, kò love ẹ̀. Ẹ tún wá bá mi fi òye gbé ibì kan. Ẹ bá mi fi òye gbé ibì kan. Ó jókòó pẹ̀lú Mohbad, ó gbọ́ ọmọ yẹn sáàrin. Ó wá ní, wò àwa méjì, àwa ìjọra wa, ó tiẹ̀ jọra wa, sún sọ̀hún. Ó rò pé òun fẹ́ fi kíní ẹ̀ gọ Mohbad. Ọmọ yẹn dẹ̀ gbọ́n ọmọ yẹn ní, "What is the secret behind the fine boy?" Apá ẹ̀ bọ́, ẹ wo body language ẹ̀, ẹ bóyá ṣojú, ayé ẹ já, ẹ̀mí ẹ̀ gbọ̀n. Òun náà wá rò ó pé, ah, àbí bàbá yìí ti mọ̀ ni. Ṣé ẹ rí fídíò yẹn sà máa?
Bẹ́ẹ̀ mà. Àwọn náà ló fọ́ra wọn, òun náà ló post ẹ̀ fún ara ẹ̀.
So oúnjẹ ló post ẹ̀. That's what I'm telling you, pé à ń sọ pé kò sí evidence níbi ní ibi ẹ níbi DNA. Àwítán ó ní they are using DNA to frustrate
Blackmail òun. To shut òun
Now, tó bá yẹ pé lóòótọ́ ni, gbogbo ọmọ tẹ̀mí bí, kódà ọmọ tẹ̀mí bí báyìí tó yẹ pé àwọn fúnra wọn gan wọ́n ti ń bímọ, tó bá sì ń doubt paternity bàbá wọn, màá ní ẹ ti gbọ́n tó, ẹ fúnra yín lọ ṣe é. Kódà mi ní tẹ̀lé wọn débẹ̀, ẹ lọ bá bàbá yín, kẹ́yìn àti bàbá yín kẹ́ lọ ṣe DNA.
Ìyẹn ló
Because why? I know I know myself.
Ìyẹn fáwọn abiyamọ. Wọ́n fi ẹ sí ma.
Now wọ́n ní kò ṣe DNA, òun sá, oníkan gba kọ́kọ́dà, oníkan ṣe léyìí, oníkan ṣe tọ̀hún, oní anything. Bàbá ọkọ, kí ló dé? Kí ló ó dẹ̀ fẹ́ ogún ọmọkùnrin? Ìwọ náà dẹ̀ ló sọ pé o fẹ́ jogún, ó bá jìyà, ó fẹ́ jogún definitely.
Ó ní pé
Ogún Mohbad ló tẹ̀.
Ó ní pé
Ó dẹ̀ tún fẹ́ jẹ, ó dẹ̀ tún tọ́jú tiẹ̀ ogún ẹ̀ náà. Ó tẹ̀ á sọ di ATM machine kó filẹ̀ sáyé, kó kàn máa ṣiṣẹ́ kí wọ́n máa ná owó. Tó o bá sọ di ATM náà, tó o bá tiẹ̀ pa, wàá sì máa náwó. Tó bá bí eléyìí fún, tó mọ̀ pé gan kọ́ ló ní, tó bá jẹ́ obìnrin tó gbọ́n ní ẹ̀, tó yẹ pé bóyá àwọn ìyá ẹ̀ wọ́n ba ayé ẹ̀ jẹ́ ni, wàá tún tẹ̀dílẹ̀, wàá ṣẹ̀ṣẹ̀ bí ti Mohbad.
Á ṣẹ̀ bí ti.
Tó bá ti pé méjì, there's nothing Mohbad can do. Ó máa wo èyí tó jẹ́ ti tiẹ̀, á fi ẹ́ lẹ̀. Ẹnu ẹ̀ ń jó belebelebelebele. Àìmọye tó máa wọ inbox mi tó máa bú ìyá láyà àwọn Jùmọ̀kẹ́.
Ọ̀rọ̀ ẹni tó lọ́gbọ́n lẹ́yìn sọ yẹn. Ọpọlọ tí lady tá à ń sọ, ọpọlọ ẹ̀ jòrò.
Ó máa ń bú ìyá láyà ẹ̀ wọ́n lórí pé wọ́n máa ń wọlé.
Ọpọlọ Wùnmí jòrò.
So gbogbo orú yẹn, ṣé kìí ṣe evidence? And mo wá tún sọ, ṣe rí àwọn team gangan, àwọn kìíní, àwọn ẹni kan ṣẹ̀ṣẹ̀ fún ọlọ́pàá ṣe pé àwọn fẹ́ kàn ṣe kán bá wọn arrest Wùnmí sẹ̀ dọ́lẹ̀ is a constitution right of Mohbad pé kán arrest wọ́n sẹ̀, àwọn suspect she has something to say. She has something to say. Simple. Let the police arrest wọn. She has something to say concerning the death of her husband. Simple. Kódà bójá àwọn Àbújá ni, bójá àwọn DSS kan ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ investigation. Truly, òtítọ́ máa jẹ́ òfin rẹ̀ náà ló máa ṣe rẹ̀. Tó bá máa filẹ̀ fún oṣù kan lásán, kọ́tẹ̀ kọ́kọ́ gbàgbé ẹ̀ síbẹ̀. Kọ́ ṣe máa béèrè lọ́wọ́ ẹ̀, obìnrin ẹlẹ́gbẹ̀ẹ́ náà máa ti sí pé ok, ìgbà tí báyìí ṣe báyìí, ìgbà tí báyìí ṣe báyìí. Àwọn ọlọ́pàá tá à ń sọ iná, wọn ò dáàbò tí wọn ò gọ ọwọ́ ibi tó Yorùbá ló máa ní tẹnu bá jẹ ojú máa ń tì ní kẹ́ǹgẹ̀sì ni wọ́n ti fi owó Mohbad gba most people lẹ́nu jẹ́. The same one náà ló sọ pé mi ò ń ṣiṣẹ́ o, mi ń ṣiṣẹ́ o, mi ò ní nǹkan kan o, mi ò ní ló wá ti rówó.
Ó ní pé 10 years lòun ti ń tọ́jú ẹ̀ bọ̀ tó ń jìyà.
Ẹ àbí kò rí bẹ́ẹ̀.
Wọ́n ń tọ́jú ẹ̀bọ̀ láti 10 years.
Àní kò àwa ṣàrí Mohbad gbogbo ìgbà tó wà kékeré, a dẹ̀ rí pé bàbá ẹ̀ bọ́ ẹ sọ pé bàbá ẹ̀ ò lówó yìí, a rí pé bàbá yẹn náà is still okay. Bàbá yẹn wà okay, Mohbad gan ṣì wà, òun náà wà okay. A rí picture Mohbad far back, òun àti Prime Boy, they are doing fine at their age, they are okay at their age, they are okay. Òun ló ya ọmọ burúkú, ọmọ láyà ń fáwù, ọmọ tó yẹ kó fi ṣe nǹkan oṣù. Ṣùgbọ́n mo sọ.
Mo dẹ̀ ń tẹnu mọ́, bí gbogbo abiyamọ ṣe ń fì lèmi náà ṣe ń fì mí mọ́ Mohbad. Ìgbà tó kú ni mo gbọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ wéré ẹ nífẹ̀ẹ́ Mohbad, ẹ wo ọjọ́ tó ṣèyàwó pẹ̀lú Mohbad. Ẹ wo Mohbad ń wo ojú ẹ̀, ó gbójú sílẹ̀ ni. Kí ló mean? Ẹ táwọn tó bá ń read the body language, picture tó ló fi ṣe wedding ọkọ ẹ̀ tó gbé sí the whole world, mi ò rí ibi tó ti wo ẹyin ojú ẹ̀, because she is guilty.
Yeah, kò love ẹ̀.
She has planned.
Yeah, kò love ẹ̀.
Ṣe rí picture yẹn ṣáà, the music?
Bẹ́ẹ̀ni.
Tọ́jọ́ wọ ṣòkè tó wọ white, tí Mohbad gbé glass sójú tó ń wò ń wá gbójú sílẹ̀, picture kan tí Wùmí gbé jáde nìyẹn ní ọkọ àtìyàwó.
Ló gbójú sílẹ̀.
Mohbad dẹ̀ tún sọ pé òun mọ̀ pé ó fẹ́ pa òun, tó bá pa òun ò ní nísinmi. Ṣé ó wà nísinmi báyìí?
Àtọ̀.
Àwítán oníwọ̀ náà kọ́ ni, but àwọn èèyàn tí wọ́n ò gbọ́n, tí wọ́n jẹ́ pé wọ́n dẹ̀ gbọ́n nǹkan tó máa jẹ ni ò jẹ́ kán gbọ́n. Wọ́n tẹ bá sọ̀rọ̀, wọ́n máa bú yín, wọ́n máa bú wa. So the only key to open this door, òun ni àwọn tó wà ní authority. It's not that pé we cannot do it, but ẹ bá ṣe, wọ́n á ní illegal ni, wọ́n á ní jungle justice, but we don't want jungle justice. Let the government do the right thing. Let those in authority do the right thing. Kọ́ tiẹ̀ jẹ́ kí peace kó reign. Kọ́ jẹ́ kí orúkọ Nàìjíríà, especially àwọn ọmọ Yorùbá ní kíní kó da. You can imagine, wọ́n tún wá di kíni, wọ́n tún da àárín rú nínú gbogbo ẹ̀ nísìn. Gbogbo wọn ń bára wọn jà lórí kíni? Lórí ọ̀rọ̀ ọmọ kan ṣoṣo yìí náà. Ìwọ wọ́n ló dá sílẹ̀, ò dálẹ̀ fẹsẹ̀ bẹ́, ó dálẹ̀, ó gbé bí awítọ́, olóhùn ta irun, olóhùn ṣe kinní kan, ó dẹ̀ fi bàbá olóhùn tún fẹ́ jẹ royal. Mo ń gbọ́ tó ń dárúkọ àwọn ọmọ nǹkan nípa royal o, owó ọmọ ní kí ló dé? Ṣé ìwọ gan mọ̀ pé ibi tí Mohbad lọ́wọ́ náà máa lọ bẹ̀? Kì í ṣègbà tó ń wọ̀ náà ló ń lọ o. No be the time wey you want you wan go. Ikú yìí inevitable ní, everybody ló máa lọ. And for the fact pé there is pressure on you, ìwọ gan fúnra ẹ ò safe mọ́. Ẹ̀rí ọkàn ló ń bá máa dà ẹ́ láàmú bó ṣe wà yẹn. Òyìnbó sọ pé conscience is an open wound which only the truth can heal.
Can heal it.
O kò easy rárá, ogun ló fi ń gbéra. So therefore, mo bẹ̀ Governor Sanwó-Olú torí àwọn ọmọ títí ẹ̀ ni o, torí Ọlọ́run lòun òun ò bímọ, ó lóun
Ó bẹ́ẹ̀ sàn. Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ gbogbo àwọn adájọ́ tí case bá lè wà ní in charge wọn. Ọlọ́run olóhùn ò bímọ o, ṣùgbọ́n ó bí ẹ̀san. Mo bẹ̀ ọlọ́pàá tó bá lè wà ní in charge this case. Ọlọ́run ò lóhùn ò bímọ o, tó bí ẹ̀san. Mo bẹ̀ gbogbo ẹ̀dá tó wà nídìí ọ̀rọ̀ tó mọ little they know. Ọlọ́run ò bímọ, ṣùgbọ́n ó bí ẹ̀san. Wọ́n má raba ọjọ́ ọ̀la ọmọ wọn jẹ́ torí ìhùn wọn kan ṣoṣo yìí o. Owó máa ń tán, èèyàn ló ń kù o.
Bẹ́ẹ̀ ni.
Owó máa ń tán, èèyàn ló ń kù. Ẹ jẹ́ ká ṣe dáadáa torí ọjọ́ ọ̀la. Ẹ má dẹ̀ jẹ́ ká gbẹ̀bí fún aláre. Gbogbo accused finger tó bá wù kí team kankan fẹ́ pass, Wùmí ni kán pass ẹ̀ sí. Enough of bullying Yomi Fabiyi. Enough of even bullying Karima. Karima ní courage láti come out láti bọ́jú ọmọ ìyá ẹ̀jẹ̀. Mi ní tàn yẹn já sóòótọ́. Ọmọbìnrin yẹn wá lóòótọ́ láti ìlú òyìnbó, ṣe bóun ló pé tó bá dẹ̀ wá náà, tó bá dé, ó sọ òtítọ́ tó lè sọ. Ẹ mọ̀ pé ó máa lógun nílé. So mo fẹ́ kí gbogbo wa ká má fi justice Mohbad sílẹ̀. Òtítọ́ ó máa jáde. Bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ máa bá.
Agbára Ọlọ́run.
Òtítọ́ ti bá o, ṣùgbọ́n kí láti ṣí yàrá tí òtítọ́ yẹn wà.
Òtítọ́ máa bá.
Ṣé ń get mi? The music, òtítọ́ yẹn, ó ti kó ara ẹ̀ sínú yàrá kan, ó ti kún bám bám, ó wá kú kọ́kọ́rọ́ ẹni tí ó ṣí báyìí. Kọ́kọ́rọ́ yẹn làwọn Ọlọ́run á dẹ̀ Ọlọ́run mú lé wa lọ́wọ́.
Àmín, àmín.
So that is my contribution for today. Thank you very very much.
What exactly did I do to you? Because it is not possible for me not to have done anything to you. The hatred you have towards me and Liam Bá ti bẹ̀rù Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ sọ̀kan fún yín. Ṣé nínú ayé tí mo wà yìí, pẹ̀lú gbogbo ìyá tèmi àti ọkọ mi ta jẹ́ láyé wa, ṣé ó possible kí wọ́n mú ọwọ́ mi kí fi pa ọkọ mi tí mo lè mọ̀ pé mo bí ọmọ oṣù 5 fún un? Ṣé ó possible nínú ayé yìí pẹ̀lú pé àgbo ẹ̀fẹ́ mọ̀ ọ́ 10 years old tí wọ́n pẹ̀lú ọkọ mi lélẹ́yìí o, láti wọ́n pẹ̀lú ẹ̀mí ìmọ̀ ẹbí mi ìmọ̀ ara o, ṣé ó
Àbúrò ẹ máa yọ ara ẹ̀ kíákíá sí.
Kò lè jọ̀rọ̀ o.
Ó fẹ́ rope àbí ebè.
Kò lè jọ̀rọ̀ mọ́. Ah, ah.
Ó fẹ́ rope àbí ebè yẹn ya tètè yọ rẹ̀.
Ẹ ṣe Ẹ mọ̀ lérí case ọmọdé yìí, kí gbogbo wa ká kọ́gbọ́n níbẹ̀, ọgbọ́n ń bẹnú ẹ̀.
Ta ló fẹ́ mọ kúlà?
Ó bá jọ́kùnrin tó wà pẹ̀lú obìnrin tí ì ṣọmọ ẹ̀, tí ìfẹ́ bá ti kọjá ìfẹ́ normal, tó wá di mùmú síbẹ̀, táwa ń filẹ̀ ẹ́ ń filẹ̀ ń fún lóúnjẹ bíi ọmọdé, ẹgbà wà ará àdúgbò, ẹgbà wà. Evidence tí wọ́n ń wá kiri, evidence ti yapa sílẹ̀. Evidence ti yapa sílẹ̀. Ẹ wo ohun tọ́mọdé yìí ń sọ: ìní mọ́tò o, ìní nǹkan kan o, ìníṣẹ́ o, ó wá dìgbà tí mo fẹ́ wá jọ ọ̀rọ̀. Ṣé ọmọdé yìí ló bí Mohbad ní ẹgbàá mi? Ṣé òun ló bí Mohbad ni? Ṣé òun ló tọ́ Mohbad dàgbà ni? Ṣé òun ló sanwó school ẹ̀ ni? Ṣé òun ló kò sáàyè mi? Tọ́mọdé yìí ń sọ gbogbo èyí tí ọlọ́pàá ò tí ì gbé. Ọmọdé yìí wọ́n ní pé fóònù ẹni tó kú ó kú lọ́wọ́ ẹ̀, wọ́n ó gbọ́ ta agbọ́ níta, wọ́n à tí ì gbé e. Ah, ó mà ṣe o. Káwọn ọlọ́pàá kán dákun kán ṣiṣẹ́ mẹ́mí tán bá tẹ̀ gbé fóònù ẹ̀ Mohbad pàápàá nísìnyí, tán bá padà lọ gbé fóònù ẹ̀ Wùmí lónìí, wọ́n mọ ohun tó pa Mohbad. Tán bá gbé fóònù ọwọ́ ẹ̀ Wùmí pàápàá, èmi ò mọ bí tán ti ń ṣe ní Nàìjíríà. Ẹni tó jẹ́ tó wà nínú ilé pẹ̀lú ọkọ ẹ̀, tọkọ ẹ̀ kú, tán bá mẹ́mú Mohbad pàápàá tó kú, tó bá jẹ́ ọ̀dọ́ tiwa o, fóònù ẹ̀ tán bá trace ẹ̀, wọ́n mọ gbogbo ọ̀rọ̀ tó wọlé, gbogbo ọ̀rọ̀ tó jáde ló ti wà lọ́wọ́ wọn. Ló kàn gbé fóònù lásán dání ni ń tọ́lọ́pàá ní tó fẹ́ lò, wọ́n ti rí mú sọ́wọ́, wọ́n ti lò ó, á ti lọ. Àmọ́ àdébẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ojoojúmọ́ l'evidence ń padà ń jáde sí ni. Ẹ òun ń nu ọkọ tòun bí èèyàn á nu ọmọdé. Ẹ ló pọ́ ọmọdé yìí, criminal ńlá ni ọmọdé yìí ní tí ń ṣiṣẹ́ yìí, kì í ṣe sìn eléyìí kàn fẹ́ tú àṣírí gbogbo wọn kalẹ̀ ni. Àṣírí àwọn ó dàbí pé réseau nínú réseau náà gbé máa ń ṣe. Ta ni máa ń gbógun fún Wùmí tí Wùmí fi ń fún ọkọ ẹ̀ mu? Pàṣẹ tó àwọn oògùn kan wà mẹ́mú tí tó bá ń tà ní pharmacy, wọ́n gbọ́dọ̀ ṣe ordonnance fún ẹ kó tó rà á, kó tó wá fún yàn mú. Ta ni máa ń gbógun náà oògùn yẹn fún Wùmí tí Wùmí wá ń lò ó nílé? Kẹfì mọ̀ ń pé tí wọ́n bá ń sọ̀rọ̀ sẹ́, ká mọ̀ ń pé gbogbo àgbáyé ní gbọ́, ní wo case eléyìí báyìí. Á wà lérí ẹ̀, ó dìgbà tán bá sọ bí tó ti yẹ ká tó dákẹ́. Àwọn ẹlòmíràn máa ń sọ pé tó bá ti rẹ̀ èèyàn kan, pínyàn kan lọ ṣe kínní tọ́mọ èèyàn bẹ́ẹ̀ máa. Kí ló dé? Ẹ ọkọ ìgbà wo ni Wùmí pẹ̀lú Mohbad wọ́n bẹ̀rẹ̀ sí rìn débi pé tán bá fẹ́ na Mohbad tán ṣe léṣe, Wùmí máa wà ń bẹ̀. Mohbad pápá ò sì sá fún kú. Ó lé o. Ah, ọmọdé yìí ó ti jìyà jù, àfi kán fún ní justice ẹ̀, à ń jẹ́ kó gbáyé.
Ó tún kú pàápàá, ẹ tún jẹ́ ká rọ́nà lọ. Ah, ó ga o. Mohbad náà wá di mùmú kalẹ̀. Ọlọ́run tó fẹ́ sọ ń pé òun lọ́lọ́run, ó fẹ́ fi ara ẹ̀ fi hàn Wùmí pàápàá ní ṣóò tí Mohbad lọ́ ṣègbẹ̀yìn. Ọ̀n bá ní pé ara ẹ̀ ò yá tipẹ́tipẹ́, ó ti kú sí àbọ̀ sílé. Ọmọdé yìí ní pé ó ti kú kó tó kú. Kí ni ọmọdé yìí fẹ́ ká ẹ ó fẹ́ sọ fún wa ní pé Mohbad ti kú kó tó kú? Wọ́n ti ń fún ní poison, wọ́n ti ń fún jẹ díẹ̀díẹ̀ ni ẹ kó tó adé ń pé wá dọ̀rọ̀ jà ẹ ní àbí kí ni Wùmí ń fẹ́? Kí evidence wo náà tó ń wá? Evidence wo náà tó ń wá tí gbogbo èyí kì í ṣe evidence? Ojoojúmọ́ tí Wùmí bá jáde ní máa ń jábọ́. Ìwọ sọ pé ọkọ ẹ tó fẹ́ ni òun ló bímọ fún. Ó sọ pé ọkọ ẹ ni ó fẹ́, ó fẹ́ràn ẹ̀, ó kú. Àwọn abéèrè lọ́wọ́ ẹ̀ ń pé ṣé díẹ̀ ní kán palẹ̀mọ́ ọkọ ẹ̀ kò nílẹ̀ onírárá. Ṣé àwọn ọ̀dẹ̀ ní sùúrù kẹ́sì yìí lẹ ṣe bí ni? Ṣé ẹ fẹ́ sọ fún wa pé gbogbo yín ẹ̀ rí ojú Wùmí tó wù ni? Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ọwọ́ Wùmí tó fi ṣe ìṣe ìpa náà tí kò ń bẹ̀ ni? Evidence wà ń ta. Tán bá fẹ́ ṣiṣẹ́ yìí, tán bá fẹ́ ṣe é dáadáa, tán bá fẹ́ kí àwọn ọmọ wa náà kán jèrè ayé, à ń gbọ́dọ̀ ṣe case yìí dáadáa. Èmi máa ẹni tí Wùmí mọ̀ sẹ́ẹ̀ mẹ́rin tó bá jẹ́ Tinubu pàápàá ló sọ fún pé kó lọ́ọ́ fọkàn balẹ̀, eléyìí kò lè bọ́nú ẹ̀.